Èyí ni ìtẹ̀fà Tani Olohun, èmi Tani Olohun. À ń sọ fún gbogbo àwọn èèyàn wípé nídìí ìṣẹ̀ṣe, àwa náà aláwọn nǹkan àṣà tó fẹ́ fara pẹ́ èyí tí ẹ̀yin náà lọ ń ṣe ní ilẹ̀ Saudi, tẹ́ lọ ṣe ní ilẹ̀ Israeli. Ṣùgbọ́n tiwa yìí tún wá ju àwọn èyí lọ, àwọn àyètẹ́yìn mú wà ń lọ, torí tiwa yìí ó nítàn tó rọ̀ mọ́. So eléyìí tá a ṣe ó ní ìtàn tó rọ̀ mọ́ tó jẹ́ lẹ́nu àwọn bàbá wa, lẹ́nu gbogbo àwọn babaláwo. Èyí tẹ́mi wá ṣe yìí, òun ni wọ́n pè ní ìtẹ́fá. Ìtàn pè ní ìtẹ́fá yìí ni pé ìlànà lọ́nà ìṣẹ̀ṣe tí wọ́n fi sọ̀yàn di ọmọ tuntun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tí wọ́n sọ wípé ẹ̀ ń bá ti lọ sí Àràfà, ó ti di ọmọ tuntun. Ìtẹ́fá yìí ló mọ́ sọ̀yàn di ọmọ tuntun nílẹ̀ Yorùbá.
Sọ̀rọ̀ dàtún bí.
Tí ó sọ̀yàn dàtún bí nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá bí ọmọ nílẹ̀ Yorùbá, ó láwọn ìlànà tó yẹ kí àwọn òbí ọmọ ó tọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ní ayé òde òní wá kùnà, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí láyé òde òní wá kùnà àti tọ̀, ló fà á tí irú nǹkan báyìí fi ń padà wáyé. Torí pé ara nǹkan tó tọ́ téèyàn bá bímọ nílẹ̀ Yorùbá ni wípé kéèyàn ó ṣe ìkọsẹ̀jayé.
Ìṣẹ̀ǹtáyé.
Ìyẹn là ń pè ní ìṣẹ̀ǹtáyé ní gègé ìjọ kẹta bí a bá bímọ. Níbi ìṣẹ̀ǹtáyé yìí wọ́n ti mú láti máa sọ irú èèyàn tọ́mọ ó dì, láti máa sọ nǹkan báyìí lọ́mọ ìgbúdọ̀ sí, láti máa sọ ka èèwọ̀ ọmọ fún. Ṣùgbọ́n àwọn tó bí àwa kùnà àti ṣe fún wa láti sọ wá dàtún bí láti ìjọ kẹta wọn ti bí wa. Òun ló fà á tí àwọn bàbá wa, àwọn babaláwo, àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀nyẹ̀mọ̀nyẹ̀, wọ́n ti wá gbé tó kalẹ̀ pé ẹ a bá tiẹ̀ ti wá gbọ́ pé ìwọ yìí ò wá wọn ò sì tẹ̀ǹtáyé rẹ̀, ò ṣe kiri kan, ò ṣe gbá, ò ṣàwo, tàbí kó jẹ́ pé o kì í sọmọ Yorùbá gan, tí àṣà Yorùbá wá wù ọ́, tó fẹ́ máa gbé, tó fẹ́ máa ronú bí Yorùbá, tó fẹ́ máa gbé ìgbésí ayé bí ìran Yorùbá, làwọn fi sọ pé làwọn bàbá fi sọ ní làwọn bàbá wa náà fi gbé ètò ìtẹ́fà kalẹ̀ láyé ìgbà náà, láti ìgbà náà, látàyè Ọ̀rúnmìlà bàbá wa tọ́ dá kínní ilẹ̀ fún gbogbo ọmọ Yorùbá. Tààrà àtà náà tó náà nífẹ̀ẹ́ sí àǹfààní wà o, kì í bóyá fọmọ Yorùbá nìkan, ṣùgbọ́n ogún àwọn ọmọ Yorùbá ni ogún tiwa ni tí ò sì gbọdọ̀ parun. Tó ò ní di 3.5 million kan lọ kó fẹ́ nìkan alálàájì kẹwàá gbowó mi lọ kíní kan ẹyin. Nígbà tá a wá dé yápọ̀tù àwa bábàálù, wọ́n tún wá ní àfi 2 million kún nẹ́ẹ̀sì àkóso yìí ń bẹ̀ nílànà Yorùbá, tí ó sọ̀rọ̀ ọmọ tuntun, tí wọ́n sì máa sọ̀rọ̀ fún ọ ń bẹ̀ níbi tó ti wá tẹ́fà yìí, tí wọ́n máa sọ gbogbo tí ń ṣẹlẹ̀ fún ọ, gbogbo tó ń ṣẹlẹ̀ fún, tó ṣẹlẹ̀ fún ìyá rẹ̀, tó ṣẹlẹ̀ fún bàbá rẹ̀, tó ṣẹlẹ̀ sí ọ sẹ́yìn àti ọ̀nà àbáyọ sí ni wọ́n sì máa sọ fún ọ, tí ó sì bóyá rújúrújú àbí bóyá ó bẹ̀ ní tó ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́ máa sọ, ọ̀nà àbáyọ sí wọ́n sọ. Ní tí tẹ́fà fi yàtọ̀ tuntun, odù tó bí ọ tó bá wáyé wọ́n sọ, ní tó gbúdọ̀ ṣe wọ́n sọ, ní tó gbúdọ̀ jẹ wọ́n sọ, ní tó gbúdọ̀ jẹ wọ́n sọ. Gbogbo àwọn nǹkan tí ó ń fa ìrìn àjò ọmọ ẹ̀dá sẹ́yìn, gbogbo àwọn nǹkan tó ń mú ìdìnà bá ọmọ ẹ̀dá níbi ìtẹ́fà, ibẹ̀ lẹ́ẹ̀tì máa gbọ́. Láìsí abaláwo tó mọ̀ rárá, yóò mọ sọ gbogbo títí ń ṣẹlẹ̀ fún ọ, yóò mọ sọ fún ọ ọ̀nà àbáyọ sí, yóò tún wá sọ fún ọ. Nǹkan pè ní ìtẹ́fà nu. Èyí la wá ní pé ó súnmọ́ gègé ájí tẹ́yìn náà lọ, tẹ́yìn sọ wípé ẹ tẹ́yìn náà bá ti dọ̀hùn ẹ dọ̀mọ́ tuntun. Ẹ rí pé àwa náà pàkájà tiwa sápá àlàáfíà, bẹ́ẹ̀ náà ti máa pa bẹ́ẹ̀ bá dé àjì ni. Bí ẹ̀ bá dé àjì, bó ń ṣe pa kájà fún náà ni. Funfun tá a wọ̀ yìí náà ni wọ́n wọ̀ fún. Ẹ rí pé wọ́n ti fárí fèmí náà gẹ́gẹ́ bí wọ́n ti dé àjì, bóyá wọ́n fárí tí náà kọ́nu, bó jẹ́ pé irun tí àmọ́ bí wọ́n kó sí. Ẹ rí pé wọ́n fárí tèmi náà, wọ́n fa mọ́. Nígbà tá a sì wà ń gbófá, tá a wà ń gbófá, awẹ ìwẹ̀ láti wẹ gbogbo ẹ̀gbin ara wa. Aṣọ tá a wọ̀ wá, tá a wọ̀ gbófá, a wọ̀ padà. Oríṣiríṣi táwa náà nílẹ̀ Yorùbá ní tó jẹ́ àṣà gidi tí kò yẹ ká fọwọ́ rọ́ sẹ́yìn, táwọn tó yẹ kí a mọ̀ ṣe àṣekún, tó yẹ káwa náà mọ̀ pọ́n lé, ṣùgbọ́n a kùnà láti pọ́n lé. Àwọn ará àta bá pọ́n lé, àwọn ọmọ Brazil, àwọn ọmọ Amẹ́ríkà, àwọn ọmọ Ireland, àwọn ọmọ Italy, gbogbo wọn bá wa pọ́n lé. Àwọn ọmọ ọba aládé, àwọn ọmọ ọba, àwọn ọmọ oníhun, àwa asọnù, àwa àpáàtì, àwa lọ pé abúm bàbá lórí ipá, àwa lọ pé abúm bàbá páàní lọ Saudi, páàní lọ Jerusalem. Àwọn ará wa kan tún wá torí ẹ̀, wọ́n tún wá gbowó tabu owó ribiribi lọ́wọ́ wa, wọ́n tún wá gbé amúra lórí ẹ̀ láì rí nǹkan kan sí sí. Àmọ́ iye owó èèyàn tó ti yá sọ́nà Mọ́kà, wọ́n sì tún padà dé Mọ́kà ní ayé wọn ò ní yí padà. Ayé tèmi ò ní rí bákan náà mọ́. Àdúrà tó ti gbà láti gbó fa ni àdúrà tó ti gbà ni.
Ẹnikẹ́ni tí bá fẹ́ tẹfá táyẹ̀ bá rí bákan náà kò mọ tí fẹ́ẹ̀fẹ́ ni kò tí ẹ̀ ṣeé ṣe. Ìjọba ti fẹ́fà láyé ẹ̀ ti dọ̀tun. Eléyìí sọ̀rọ̀ pé mọ́kà kalẹ̀ mọ́ gbogbo kó gbàgbọ́ ẹ̀ pamọ́. Sẹ́yìn pé yín mùsùlùmí àti kìsẹ́lẹ̀ mẹ́ pé ó ní ìgbàgbọ́, ìgbàgbọ́ yẹn kó pamọ́, ẹ sáwà tẹ̀fá, ìgbàgbọ́ rẹ kó pamọ́, ìgbàgbọ́ fájú tiẹ̀ lọ.
Ìgbàgbọ́ rẹ kò bá àmọ́ tóbi tó kóró mustadi.
Ìmúkúrò mustadi ìgbà omi pọ́ǹtì ẹ̀ ní gbàgbọ́ wọn kan ìsàmọ̀ bọ̀ ló kó fáwọn tẹ̀fá kó wá báyà lè lò dà báyà lò ní dà. Ìgbàgbọ́ rẹ kékeré mustadi bó bá ṣe ṣe kò fọ́ tó máa gbàdúrà àfọ́jú bá gbọ́ gbà ò ní gbà sí o ò ní gbàgbọ́ ni. Kí ni ń jẹ́ gbàgbọ́? Ìgbàgbọ́ olùfẹ́ tó bá tó tọ̀nù mí là bàbá mi àgbọ̀n mi nìgún bàbá mi akéré fún sọgbọ́n. Ìgbàgbọ́ olùfẹ́ tó fẹ́ tó tiẹ̀ tẹ́ pé ìbò wá sá di ìṣẹ̀ṣe, wá sá di Ọ̀rúnmìlà, ó wá sá di Ifá, àṣẹ mọ́ ni ọmọ nígbàgbọ́. Ìgbàgbọ́ olùfẹ́ tó fẹ́ tó tọ̀nù mí là.
Ní tó fi lè mú ọ wá gan in the first place.
Nítorí lè mú ọ wá láti ilé rẹ tó fi dìde kó fẹ́ wá tẹ́fá, ìgbàgbọ́ ó ti tó, ó ti tóbi ju kóró mustadi kan. Ní tá à ń sọ ni pé tó wà náà ṣàṣìwá náà pé ká fi hàn tẹ́yìn tẹ́ ti fàṣà tìlú tí tẹ́ ti fi pàtì. Ọlọ́run ṣèmi ní ọmọ tí ó gbé bàbá rẹ̀ lẹ̀ tí ó lọ́mọ pọn abó bàbá lé. Ọ̀dọ̀ àwọn bàbá tèmi mo wà yìí, àwọn tó ní wá, àwọn tó ṣẹ̀ wá lẹ́ni, òun náà láti mọ gbéga. Kí lọ́mọ pé Muhammad àbí mo lọ pé Jésù Kristi, kì í sáwọn lọ́sẹ̀ mi lẹ̀, wọn ò mọ̀ tán. Nígbà wọn wá jíṣẹ́ wọn, sígbà Muhammadu wá jíṣẹ́ rẹ̀ sódé bírí ni kò délẹ̀ bàbá tiwa rí, Jésù ò délẹ̀ bàbá tiwa rí. O ìdí níta pé gbogbo òṣòro tá a lè mọ́ ní àwọn bàbá wa tọ́lọ̀ rán sí wa yìí náà, àwọn bàbá wa tó ti kọ́kọ́ tẹ̀ náà ló, àwọn náà ti wu irú náà sórí bẹ́ẹ̀dì, àwọn náà lè mọ̀nà àbáyọ sí. Ìṣòro tó lè tó ìṣòro tí ó mú wa orí ilẹ̀ tí wọ́n ti bí wa, tí wọ́n ti ṣẹ̀ wá, orí ibẹ̀ náà ni, orí ibẹ̀ náà ni ọ̀nà àbáyọ wà wá sí ìṣòro tí ó mú yàn. Ọlọ́run ní fi ìṣòro rẹ sí ìlú tí tọ́lọ̀ mọ̀ bóyá wà débẹ̀ ní next 50 years.
Ìlú tó fi 3.5 million lọ.
Ìlú tó lọ ta abúlé, ta mọ́tò, ta gbogbo nǹkan dúkìá rẹ tó fi lọ, Ọlọ́run ní fi ọ̀nà àbáyọ rẹ, kò ní fọ̀nà àbáyọ rẹ síbẹ̀. Ọlọ́run nítorí pé òun fẹ́ fún ọlọ́nà àbáyọ kó wá fìyà jẹ ọjọ́ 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 just pé wá tó jìyà náà, ọ̀nà àbáyọ tó yọ. Gbọmọta pé sẹ pákó ní í ṣe nígbà òde gúdù ìpákó gúdù rírà kí tó kó tó lọ Mẹ́ka nígbà òde ó lọ lápákó rọ́ọ̀fù from good to rough. Gbogbo tó yẹ kó fi mọ̀ sòwò ó ti kó lọ àjì tó a sì ní ẹ wá tẹ́fà tiwa, ẹ wá lọ wo ohun tẹ́ ẹ tán ṣe ní Mẹ́ka lọ́hùn, kẹ wá gbéṣẹ́ gbẹ̀ntàwá náà ṣe nídìí tẹ̀fà, kẹ wá sọ yàtọ̀. Òkú àṣetánì là lọ sọ lẹ́ẹ̀kan, kò sí tẹ́ ẹ̀ ń ṣe ń bẹ̀ tó yàtọ̀ sí tibí. Ṣùgbọ́n nǹkan bàbá yín èjọ yín lójú, nǹkan bàbá ń bàbá ní mọ́ ya yín la. Sẹ́dúgbà tí o bá tó fọ́ èdè Arabic bọ́ bá ẹni tó dáwọ́ sọ̀rọ̀ kó tó lè gbọ́rọ̀ rẹ ni. Ah, gbogbo ẹ̀yin olùfẹ́ ta Ọlọ́run, a ní dààmú ọ̀dọ́ wa olópin, ṣùgbọ́n àkàfẹ́ fi hàn yín pé àwa náà ní nǹkan kan tó ju èyí tí wọ́n ṣe lọ́dọ̀ tí wọ́n lọ́n lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mọ̀ pé àwa náà tiẹ̀ ní nǹkan kan tó jọmọ́ báyìí. Ike bóyá kàn gbé ìṣẹ̀ṣe lórí irọ́ ni. Ike ìṣẹ̀ṣe náà kò ní kíní kan kìnìkan, kìnìkan kò ní gbá kò láwo. Láfẹ́ láfi wá mú wá fún yín pé ìṣẹ̀ṣe náà ní irúfẹ́ nǹkan tó jọ yín táwọn ní tó jọ yín lójú. Ìṣẹ̀ṣe náà ní kò sí nǹkan kan tó special ń bẹ̀. Àpò mi mo nílò tí mo rí pé mi sẹ̀mísẹ̀mí special ní Mẹ́kà tó yàtọ̀, tí n bá dọ̀dọ̀ Òṣogbo, tí n bá lọ ojúbọ Ọ̀ṣun, tí n bá bomi bẹ̀, ó lágbára ju omi tí mo fẹ́ lọ bù Mẹ́kà lọ. Kí ló tún wà ń bẹ̀? Kí ló tún wà Mẹ́kà lẹ́yìn omi sẹ̀mísẹ̀mí? Kàábà. Kí ló tún wà Mẹ́kà? Kàábà. Kí lẹ mú ní bọ̀ Kàábà? Apò Kàábà ohun tiẹ̀ láṣẹ tòótọ́, apò láṣẹ tòótọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ láìgbà tẹ́ jíde kò yẹ kẹ́ ẹ tó sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó ọ̀pọ̀ bóyá tó dé láti Mẹ́kà tó tún wá gbọ̀kadà tí ń gbọ̀kadà. Ìṣẹ̀ṣe tiwa náà ni ẹja pọ́n tiwa bá wa lé. Ọdún mélòó bá wa ṣe fún bá wa ṣe, Olódùmarè bá wa ṣe. Gbogbo àwa tá a gbọ́ tó yẹ àníkú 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 wá tó kú. Ọlọ́wà lọ́ọ̀yà mi wa. Tí ipò wa ti papò wa nífẹ̀ẹ́ pé èmi ta Ọlọ́run tẹ́fà ó wá sí gbó fàì. Ọlọ́run lànà fún wọn náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ láṣẹ Elédùmarè. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe.
Ìṣe ń wá sí mi lọ́wọ́, ìṣe ń wá sí mi lẹ́nu. Àti wá fẹ́ jìgá kòkòrò eléyìí tí ó gbóṣù dégbò. Àwọn onígbà wo dìde? Èjìká kòkòrò ni ó gbóṣù.
Dégbé. Ìbọn ìbọn ni wọ́n fọ́ yóò onígbé.
Ni wọ́n bá jọ òní ṣe o. Ìbá ìbá ni wọ́n bá jọ òní ṣe o. Ìbá ìbá ni wọ́n bá jọ òní ṣe.
Kése kése lẹ́tí rí ẹ̀ sí rí kàṣàkàṣà. Kàṣàkàṣà ń bọ̀ lẹ́yìn bàbá késekése.